Listen. Opending. Okay, see. Egun yín tó kọ́kọ́ jó ìró mi ló máa wò gbẹ̀yìn ara ó lẹ́tún wá fẹ́ dá kẹ̀kẹ́ yín kó lè fẹ̀yìn rìn. Ẹ má fi kú wórun kúlíkúlí nóbì chíńchì kẹ́dẹ̀ má mọ̀ kọ́ tẹ́ ń ṣe má fòkò ní wéjì dìrín. Ta ló tún fẹ́ takú mi? Ẹ sọ fún wọn kán calm down, kán parí mọ́tò wọn, kán tẹ brake, kán tún wind down. They say dem be best rapper, I don't hear bonjour. Màá jẹ́ kó yé yín, ṣàkúṣàkú no be zanku. Burna Boy Alpha, ṣé wọ́n ti ta ọ̀gbà ọ̀ broccoli ti gbé bọ́dí sókè, ẹ má ṣe làwùlà. Ẹni tó bá ṣe bí wèrè, báyìí náà tún ta ọgbà. We will not dey ṣàkọ́ tí bazooka ní ta ọgbà. Naira Marley leave Mary, Zlatan talk am o. About to marry Mary, Mary marry Tupac o. Ọmọ ìyá àjẹ́ ó ṣọ́ fún mi jákù. Sọ́rí wọ́n ní dúdú. Ah, kí ni level? Mo ti sọ fún yín tẹ́lẹ̀ wípé olómi ló máa rẹ̀. Three crown picnic, dem no be kẹlẹ̀bẹ̀. Àyà tó bá balẹ̀ kàkàkà ló balẹ̀ kẹ̀kẹ̀kẹ̀. Àwọn real nigga ni mo fẹ́, mo fáwọn sùn ẹgbẹ́. Ṣàprapra. Ẹ̀fọ́n lion ìyá yín dẹ̀ sáfàjà. Ha! Sí, ó tún wá ṣàpropro. Ẹ̀fọ́n sẹ́dọ̀ ìyá yín dẹ̀ sáfoko. Ah, I am a tiger.